Are you ready?
Fasi.
Call somebody, tell him I am ready.
I am ready.
Hey, you are the most high God. You reign, you reign. You are the most high God. Ah, you reign, you reign. Ṣọlẹ̀ sọ̀rọ̀ sókè.
You are the most high
You, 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 you reign. You, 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 you reign. Ayaya. Yeah. You are the most high God. Ọlọ́run gbogbo àgbáyé ni ọ́ bàbá.
Àrídọ̀.
Ọba mímọ́ mímọ́ tó jókòó síbi gíga, alábẹ́ inú àṣà sí màníyàn. Gbanigbani lọ́jọ́ ògúnlé. Kábíyèsí mo kọ́ sára sí ọ.
Bàbá mímọ́.
You are the most high God. Sọ̀rọ̀ you reign, you reign. Tẹ̀rọ̀wé lókè dáadáa o.
You are the most high God.
You, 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 you reign.
You reign.
Yeah, yeah, yeah.
You are the most high God.
You reign, you reign, you reign. You are the most high God.
You are the most high
You, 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 you reign, you reign, you reign, you reign, you reign, you reign.
Ẹ̀yin ni yóò Ọlọ́run àwímáyọ̀ ọba ògo. Ẹ̀yin ni yóò Ọlọ́run àwímáyọ̀ alágbára. Ká tó dá ayé lẹ́yìn tiwa, ká tó dá ọ̀run lẹ́yìn tí ó jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ o. Wo wo wo, you are the most high God. You reign, you reign. Kí a tó dáyé lẹ́tí wá, tá a bá kúrò láyé ẹ̀sìn máa máa wá. You reign, you reign. You are the most high God. You reign. Kábíyèsí ọlọ́lá. Ògbé mọ́ ní àkẹ́rù wo bo níjà mọ́gàjì àwọn alágbára. You reign. You are the ever.
You are the most high. You, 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 you reign. You, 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 you reign. Nítorí the things that are impossible.
Give up.
Ó pọ̀ o, ó pọ̀. Ó bí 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 bí. Ó bí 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 bí.
Ó lè tó.
Ó pọ̀ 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 o, ó pọ̀. Òré Olúwa pọ̀ láyé mi, ó pọ̀ o. Eh.
Ó pọ̀ o.
Eh. Ó yá, sáré síwájú.